Wàhálà yá so ìdọ̀gbọ̀n yá bẹ́lẹ̀. Màmá Esabod tún ti bínú tán, àgbò méjì tí wàá torí bọnú kótó kan náà mú mi báyìí. Esabod àti Kẹ́mi Olúńlọ́yọ̀ọ́, wọ́n ti gbéná wojú ara wọn. Bẹ́ẹ̀ náà ni Màmá Esabod ló ti sọ wíníwíní, ó sọ pìtìpìtì ọ̀rọ̀, ó fa Kẹ́mi Olúńlọ́yọ̀ọ́ ya pẹ́rẹpẹ̀rẹ ni lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àti Priscilla àti ọkọ ẹ̀ tó jẹ́ Juma àti ọ̀rọ̀ Davido. Màmá Esabod ó bínú tán o. Màmá Esabod ó yarí kanlẹ̀, ó tutọ́ òkè, ó fojú gbà á ni. Ọ̀rọ̀ tí Esabod tó sọ sí Kẹ́mi Olúńlọ́yọ̀ọ́ nínú fídíò yìí, ó pọ̀ ju wẹ́rẹ́wẹ́rẹ́ lọ. Ẹ wo, ẹ mọ̀ pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í máa sábà dùn lẹ́nu tèmi. Ẹ kàn máa bá ń click lórí subscribe button, kẹ́ ẹ bá ń like ẹ, kẹ́ ẹ sì bá ń share. Ẹ má wàá gbàgbé, ẹ drop comment yín sábẹ́ comment section fídíò yìí. Ntẹ́ ẹ bá rí sí ọ̀rọ̀ Esabod àti Olúńlọ́yọ̀ọ́, ẹ máa fi ránṣẹ́ sábẹ́ comment section yìí. Ẹ yá, ẹ jẹ́ ń gbé yín débẹ̀ tán, kẹ́ ẹ lọ wo bó ṣe ń ṣẹlẹ̀ lọ́dọ̀ Esabod.
Go and pay your last right. Ó gbaṣẹ́ lọ́wọ́ ṣé ẹ̀gbọ́n ẹ̀ ni àbábùrú ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ nígbà Jímọ̀bí tó jẹ́ pa bó ṣe gbaṣẹ́ yẹn jẹ́ tí wọ́n fi sack ní black sheep of the family. Tó bá ní kó ń kálukú kó sọ ìtàn tójú ẹ̀rí pẹ̀lú àwọn ẹbí, mo ní loads of story to tell. But gbogbo aṣọ kọ́ là ń sá lóhùn. Wọn ló kọ́kọ́ máa encounter family ni. Bàbá ti tú ẹ, o ti fún ti rẹ lọ sí ìlú òyìnbó, ti kàwé, ti gba PhD, o mu substance, orí ẹ̀ dàrú in between. Báwo ló ṣe jẹ́ fọ́tò à? Báwo ló ṣe jẹ́ fọ́tò Olúnlọ́yọ̀? Tó o bá ní dùn lórí ọmọkùnrin mẹ́ta tó o bí because they are autistic, wọn ò wúlò fún ẹ, ìwọ́gun ò lè wúlò fún wọn, ò tọ́jú wọn. Nítorí second born yẹn gan, wọ́n ṣe deport ẹ wá sí Nàìjíríà tí o máa treat ẹ láàrin títì. Ebi mọ sórí ẹ o. Ọmọ tó fojú ọmọ yẹn ta ọjọ́ àwọn ọmọ yẹn rí, àwọn yẹn wà wúlò, wọn lè ṣiṣẹ́, wọn lè ṣe kankan. Bẹ́ẹ̀ bá tiẹ̀ bímọ kìíní tó wọ́ autistic, wọn mẹ́tẹ̀ẹ̀ta, Ọlọ́run ti ríṣẹ́ ọwọ́ ẹ̀, oníbàbẹ́ ẹ̀ ló mú wọn lọ lé olóògùn. They face your family, stop facing Ìyábọ̀ Òjó. Ṣé Ìyábọ̀ Òjó ló bá tiẹ̀ jẹ́ ni? She is a single parent like you, like me. I raise my children up and they are successful. Ìwọ gẹ́gẹ́ lè ṣòtún dalé Olúnlọ́yọ̀ rú. Ìwọ ló gbẹ́yẹ ìyá bàbá ẹlẹ́yẹ̀dọ̀ tá máa lọ fọṣọ fún pé wọ́n ni wọ́n gbé fún. Inú ẹ̀ ò dùn sí nǹkan rere, wèrè ò dẹ̀ yóò rí. Wọ́n deport ẹ nísìn, it's over 10 years tó ti deport ẹ. O mọ̀ bóyá kó ní sense bó tẹ̀ ṣe provision tó wọ́n lè jẹ́ kó practice pharmacy ní Nàìjíríà due to your psychiatric illness. Ọmọ lọ ṣé wọ́n tó lọ poison ọmọ George àbára ẹ̀kọ́, wọ́n fi deport ẹ lamẹ́ríkà. It's on the news on Google. Wọ́n ìgbà tó wà láti pharmacist, jọ́jọ́ obìnrin tó wà ní case ẹ̀ tó mẹ́fẹ́ gbógun tó lọ ṣe tó lọ pààrọ̀ oògùn poison fún. Àlọ́ oníkà àjẹ́ ni ẹ́. Ibi ò ṣe fún ẹ lówó mọ́, orí pé lórí burúkú ọmọ ni ẹ́. A fool at 60, you a fool forever. Kẹ́mi ló lọ́yọ̀. Tèmi bá dàda wá ti dìde, ṣé mi ò lógun lé Abọ́dẹrìn ni? Ṣáwọn Abọ́dẹrìn ò lógun lé ilé Abọ́dẹrìn ni? Ìyá bàbá mi èso Olóyin lọ́yọ̀, you know that. Ṣé gbogbo àwọn ológun Kúdẹ̀tì ní àwọn ọmọ Kúdẹ̀tì ológun ni? Àbí kò sí tí wọ́n tán ti tán rí sínú odò Àbẹ̀ní Apẹ ní Kúdẹ̀tì fún àwọn ọmọ Kúdẹ̀tì? Ìbínú ẹ̀ náà lèmi náà ti dìde. Ìkà ni ẹ́ Kẹ́mi, combine with psychiatric, ìkà burúkú ni ẹ́. Ebi òmùkọ́ psychiatric náà tó máa ń sá, kò yẹ kó sá kó Nàìjíríà náà, ẹlẹ́sẹ̀ gbígbẹ bíi toothpick. Kí ló kẹ́ ẹ̀ pẹ̀lú wípé wọ́n ń jagun Tanzania o? Ìyàbá àtọ́ mẹ́ kò yẹ kó máa sọ̀rọ̀, kò ní dá fún yàrá yà ẹ̀ fún láyọ̀. Ṣé ká lè nífẹ̀ẹ́ tó ní sí Ìyàbọ̀? Ìfẹ́ yín débẹ̀ ni? Àbí èmi tí mo lọ sí Tanzania, ṣé wọ́n jagun wọn pa mí bẹ́ẹ̀ ni? Let me tell you about what happened about that stupid blogger, that non-entity blogger tó kọ nǹkan nípa Priscilla. Ṣé fàyídà mo sọ fún wọn gossip láyé, wọn gossip ní Tanzania bàjẹ́. You know I made friends there, I told you. Ibi táwọn Ìyàbọ̀ dé sí kọ́ ni mo dé sí. Mo máa wà nínú ọjà. Wọ́n gossip tó jẹ́ pé wọ́n ní ìlara tó jẹ́ pé ní Tanzania. Wọn ò yàtọ̀ sí Nàìjíríà. Mo rí táyì sọ wípé àwọn Tanzania, àwọn olùkó gan, wọ́n ń jalangba, wọ́n ń dorí èèyàn. Àwọn oko yín ní Nàìjíríà nǹkan, wọ́n ń jẹ́ èèyàn. Oǹdó gan, wọ́n ń jẹ́ èèyàn.
Ṣé gbogbo akọ́lá ní rural area láfíríkà ni? Tanzania ò yàtọ̀ sí Nàìjíríà. Wọ́n gossip burúkú burúkú tó pé wọ́n sọ nǹkan pàtó kan fún mi, mẹ́ta ní three points with the land nípa ọkọ àtìyàwó. Africa will always be Africa. Olórí burúkú blogger tó jáde yẹn, I don't know why you people are replying her. She's looking for a fame. Wọ́n ní ìlara títí títí títí. Ẹgẹ́ fún yín kan nínú ìlara tuntun ni. Mo kàn máa sọ yọkan yìí ni, mi ní sọ yòókù. Ibi tí mo ti lọ ṣe ìkànnà ni àti makeup. Kí ló ń jẹ́ ọkọ Jumai kó sá fún Diamond because Diamond is the first in Tanzania. Juice is second. Both of them are famous, but they are best friends. Wọ́n sọ òyìnbó ní Tanzania dáadáa, òyìnbó wọ́n sọ, wọ́n gbọ́ òyìnbó dáadáa Tanzania. Ipe kó ká ẹ mo close mọ́ ìyá yàwó kíní pé kó sá fún. It's the same way you Nigerians hate it. Ẹ bá sọ pé Tanzania ìlú oko ni, ìlú your own country is barbaric. At least Tanzania have 24 hours electricity. They have water running from their taps. Stop condemning Tanzania. They are warriors. They are facing their own predicament. They are not lazy that you people cannot talk to condemn the atrocity from any politician. What does that got to do with the marriage? Olórí burúkú Kẹ́mi. You think pé àwa máa lórí tí ọ̀rẹ́ mi kan, ọ̀rẹ́ mi yẹn, orí pé mi ò tiẹ̀ reply mi tó ń bọ̀ fẹ́ lórí WhatsApp. Kẹ́mi lọ́wọ́ Kẹ́mi o, kí n sọ fún yàrá mo pé mo gbé tí wọ́n wọ àgbàlagbà bọ́ọ̀lù wọn náà ṣe ń ronú báyìí. Kẹ́mi ń sọ̀rọ̀ ẹrù pé èèyàn gidi ló ń sọ̀rọ̀ òkú èèyàn. Kẹ́mi tó ti kú tán tí ì sìn walking corpse. Ní dá fún Kẹ́mi Olúnlọ́yọ̀. Bring it on. Àbúrò mi ló jẹ́ máa ní bí bíbí mi. Ẹ̀jẹ̀ kan náà ni wọ́n máa ní bí bíbí. Mo ti fún ẹ ní long rope. Ọmọ òfò ní ẹ. O ò lè ṣórí bó yọ tó bá kó kò sẹ́ni tí ó sìn. Ṣé mo pé kò sẹ́ni tí ó sìn? Ọmọ ẹgbẹ́ òfẹ́ rí mi ẹ̀ látọ̀. Kó máa fi éèjì ẹ ṣẹ̀ṣẹ̀ máa lọ orí TikTok máa ṣe gossip for Mohbad at your age with your set PhD. Is that not downgrading? Kó máa lọ TikTok máa ṣe justice for Mohbad. Kẹ́mi lọ́ọ̀yà yìí ẹ ti bàjẹ́. Your daddy loved you. Àwa máa ń wòyìn lókè tàbá lọ́pọ̀ mi lè yín. Ilé wa ìgbé ara wọn ló wà. But the house Abadina ló lọ́nà. Ó máa Abadina ní gbogbo 70s. Wọ́n mú òfò rádaràda. Ṣé bàbá ẹ̀ náà ló ní kókó bímọ fọkùnrin mẹ́ta? Ṣé bàbá ẹ̀ náà ni? Wàá dójú tì ní ọmọ ẹ̀. Wàá máa sọ story story tí ò ṣẹlẹ̀ rí. Wọ́n rape yín lẹ́sprẹ́sì. Irọ́ ló ń pa o. Olórí burúkú ni o. Ó look for sympathy ni o. Ó ṣe sọ láti jọ́ tó ti ń sọ story ààrẹ. Nígbà Ali must go, wọ́n attack mọ́tò wọn pẹ̀lú òkúta, wọn rape Kẹ́mi. Irọ́ ni Kẹ́mi ń pa. Olùsí ní Kẹ́mi, ẹni òfò, ọmọ òfò ní atókùmọ́kọ̀ amọ̀nà ọ̀run mọ́ lè lọ ní Kẹ́mi. Èmi mo tó bẹ́ẹ̀ wí torí pé kíni ẹbí ni wá, ẹgbẹ́ ilé kan làdẹ̀jọ́ ń gbé. Àdìsẹ́pà nílé yín náà tá máa lọ ka bẹ̀rẹ̀ fruit. Bàbá ò burú pé yẹn láìkó obìnrin, bàbá ẹ̀ láìkó obìnrin. Pandemic gbogbo ọkùnrin Nàìjíríà dé nìyẹn. But bàbá ò kì í fojú commonize ọmọdé, kò ń fojú commonize àgbàlagbà. The first mathematician in University of Ibadan ni bàbá Kẹ́mi. Very brilliant, very brilliant ọmọ lólórin lọ́yọ̀. Ló máa yẹ ká wá opportunity in this life. Ex-governor for your state. Ṣé màá tó wà lọ síbi òkú bàbá ẹ̀? Ṣé space ẹ̀ ṣí sílẹ̀? Ó mọ̀ pé gẹ́tọ́ máa sin bàbá ẹ̀, òkú gbogbo àgbáyé ni òkú bàbá ẹ̀. Ex-governor, òkú gbogbo àgbáyé ni. Ex-commissioner. Táwọn èèyàn bá sọ pé gbogbo ló máa gbẹ, ta ló mọ lórí burúkú ẹ̀? Wàá máa bully Davido gbogbo gbà, wàá máa rán létí pọ́nmọ́ ẹ̀ kú, o tún sọ ọlọ́mọ ẹ̀ tó kú yẹn. Olóbìnrin ni, ọkùnrin ni. Wọ́n dẹ̀ ti fún ẹ lówó ti sú wọn. Ebi ń gba bribe fún iṣẹ́. Kẹ́mi, ìdí iṣẹ́ mo ní mo bẹ́ ẹsẹ̀ mi ò parọ́. Èmi ò tiẹ̀ ká primary one. Ayé ẹ̀ bàjẹ́ burúkú burúkú. Over two no. Wèrè ẹ oṣooṣù lòun ojoojúmọ́ lòun retire, I retire, I retire 419 bẹ́gí bẹ́gí olè. Ìbọn gbowó lórí YouTube. Òun gba dollars lórí YouTube. Stop begging on our cyberspace, idiot. Bàbá ẹ̀kọ́ ló ń ṣe ẹ́, orí ẹ gbàbọ̀dé ni. Ṣé wọ́n ṣe ìnílé abọ́dẹ rẹ̀? Ṣé wọ́n lè ṣùtọ̀ ń bọ ní èṣù àwẹ̀lẹ̀ ní kúrẹ́tì?
Tó ń de gbogbo àwọn ọmọ Kúdẹ̀tì sí. Ṣé mi ò bọ̀? Tó pé mi ò yọlé ọ̀lẹ́ ní ẹ́ bí mo ṣe mọ̀ lórí social media, bó ṣe máa ń tọrọ owó kiri nìyẹn. Ó ní Ìyàbọ̀ òun sọ pé tí ẹ̀ mọ́lé, ṣé wọ́n gbé mi lọ court kan náà? Mi ní court ni. Ara iṣẹ́ blogger nìyẹn náà. Google it, wọ́n máa assault blogger gan, wọ́n dẹ̀ máa assault journalist because they will count it under libeling and defamation. Wọ́n máa ń ná wọn gan tòyìnbó tóyìnbó, àwọn míì gan wọ́n máa shoot wọn tó máa kú. Wọ́n ṣe wọ́n gbé lọ kóòtù, ṣe wádìí bàbàrà. Ṣé o sọ sórí nípa Ìbíyọmí ni? Ọmọ yẹn kóòtù tèmi lọ ní Dublin ni. Àbí ká tó gbaṣẹ́ tá à ń ṣe yìí, kó tó ṣe gbaṣẹ́ journalism, kó tó gbaṣẹ́ blogger, ṣé o mọ consequence ẹ̀ ni? Ṣé o mọ consequence ẹ̀ ni? Tó ṣàgbọ́n nípa Arab journalist tó pa sí Turkey embassy tó dogun. Iṣẹ́ wa risk gan. That is for the people who are saying the truth. Ṣé wọn ọ̀ràn ṣòwò lọ sẹ́wọ̀n ni? Àbí Mandela lórí ipò ń jà fún ọ ní South Africa kò lọ sẹ́wọ̀n? Ewu lẹ́kùn wèrè gan tó ń sọ Ìyábọ̀ ní o pl send the letter o. Why can't you verify? Kí ló yẹ kí mi máa win gbogbo court cases? Why tí mo fi win gbogbo court cases tó ń pè mí lọ? Torí tí màá evidence mi ń ṣiṣẹ́. O lè evidence o kàn lọ ṣiṣẹ́ nìyẹn. Tó yẹ kí n win Ọ̀jájá and Princess. Èmi á gborúkọ Davido lẹ́nu ẹ̀. He is my son. Maybe if you are talking to him, ask him about me. Màdé gbọ́ orúkọ Ìyábọ̀ lẹ́nu ẹ̀. Máa mú orúkọ family ẹ̀ máa lò lọ. Mo rò pé ó fẹ́ pàyà ẹ̀, Ọlọ́run dẹ̀ ní fún ẹ ṣe. Fúnáyọ̀ máa pẹ́ láyé. Why tó jẹ́ pé gbogbo àwọn siblings ẹ̀, gbogbo ló bímọ gidi, wọn nìkan lọ́mọ gidi, ọmọ tó mọ olórí burúkú jáde lára ẹ̀? Because you are evil. Evil ni ẹ, Kẹ́mi Olúnlọ́yọ̀. The battle line is strong between you. Two cousins are fighting. Mo gbà tán fún ẹ lówó, mo fún ẹ lówó dáadáa lórí social media. Ìgbà tábì kẹjà gaba ń gbà ẹ, gbogbo alágbọ̀ tó lólú ẹ̀ ń jìbìtì. Ìrìn kí ló dé? Àǹtí ẹ sàbọ̀, àǹtí ẹ sàbọ̀, ẹ give me money, àǹtí ẹ sàbọ̀. Kí ló jẹ́ ẹ sàbọ̀? Alaba ṣe sọ gbogbo àbí wọn náà tún lọ tíṣìm ni. Ẹ sàbọ̀ ìjẹ́wọ́ ni àǹtí ẹ sàbọ̀. Ẹ sàbọ̀ kọ́, ẹ sàrà ni. Kí tó ń ṣépè fún Priscilla? Torí kò jẹun ọmọ, ò lè jẹun ọmọ. Ọlọ́run ló mọ ó kíkà ló kó kan náà ló bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni. Kí ló ta mẹ́tẹ̀ẹ̀ta wọ́n autistic? Ó yá wèrè ni. Ìkà nìyẹn. Ó fẹ́ mú ẹbí yẹn, ó fẹ́ bìwó lulẹ̀. Ìgbà kan ló kọjú sí Rónkẹ́ step mother. Kéèyàn máa bá bàbá èèyàn jà kó lọ fẹ́ yàwó mi, ara olú àná lórí burúkú ọmọ ni ọ́. Ṣé èèyàn máa ń bá yàn jà pé bàbá mi fẹ́ yàwó mi ni? Okó ẹ̀ bàbá ẹ̀ fi ń dún wọn ni. Onídìí pẹlẹbẹ, ẹlẹ́sẹ̀ gbígbẹ, olórí kónkóló bí orí eku. Agàgbàgẹ̀rẹ̀ àìfú ọ̀dẹ̀. And I'm very sure you are hiding somewhere in Nigeria. I can bet it. Let's see if you sọ pé you are a bad blogger, àbí kí ló ti ẹ̀ pé rẹ̀ lé ní pé blogging ẹ̀ o máa ń ba tèèyàn jẹ́ ni. Then show your my own address is on Google. Show your address. You illegal blogger. Ìyábọ̀ is not gonna give you any money. Davido not gonna give you any money. Ìtàn ti fún ẹ, wọ́n ti fún ẹ, olùṣe. Olóṣòṣì ń jẹ gbaná ni Kẹ́mi. Kí ló ń fowó ṣe ganan? Kò sọmọ kankan lọ́dún ẹ̀ náà. Kí ló ń fowó ṣe? Onírun òbóore jẹ. Kí ló ń fowó owó ṣe? Ìjà tèmi àti ẹ kọ́kọ́ jà in 2011 lórí kíní Bring It On. Wà á mọ̀ pé olùṣe òun gbowó lórí Instagram, òun gbowó lórí TikTok, òun gbowó lórí YouTube. Àti náà my paper the sickness tóun ní òun ṣe kíní kan, sickness yẹn ló máa pa ẹ àkókò sí láyé gan, ó sàn ṣe rádaràdà ẹ. Má porúkọ Kúdẹ̀tì kẹfà wà bí. Tẹ́ ẹ bá rí níbi òkú bàbá ẹ̀ bẹ́ẹ̀ lù pa. You don't want him Kúdẹ̀tì, you are not part of us in Kúdẹ̀tì. Gbogbo Kúdẹ̀tì lèmi. Torí àwọn tí wọ́n lògùn wọn, èmi bọ́ lọ́wọ́ wọn at the end of the day. Wo ò lè bọ́ bó ṣe máa bá kú nìyẹn. Orí ẹ̀ ti gbàbọ̀dẹ̀. Òfin ìyá lọ́kàn balẹ̀, òfin bàbá lọ́kàn balẹ̀. Iṣẹ́ tó ń ṣe, ṣé wọ́n tí yàn mọ́ lé ni? Iṣẹ́ journalism, ṣé wọ́n tí wọ́n mọ́ lé ni? Àbí kí ló fò fún ẹ gan? Ó máa ń na journalist dáadáa, ó máa ń na blogger dáadáa. Kí ló dé tó fi move pẹ̀lú security? Lẹ́tí mi wọ́n jẹ́ nígbà ìbílẹ̀ ní Adam tẹ́tẹ́tẹ́ ẹ̀jà tó. Kí ló dé tó ń jowú ọmọ ọlọ́mọ? Ó tún wá bímọ mẹ́tẹ̀ẹ̀ta, kò tún wá tún sí ètò fáìn. Ọmọ yìí ṣọ́ọ̀rẹ́ o, ọ̀gá blogger ló ń fẹ́ sọ̀rọ̀ lọ́wọ́. Géèmù 2011 kọ́ lélẹ́yìí o.
Ṣé fún mi ṣe bẹ̀rẹ̀ gbogbo ìgbà yẹn ni bí 2011, àgbàlagbà blogger ló ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. I have PhD. I met with the white Washington DC. I met with the John Bush LLC. Awólọ́wọ̀ ọ̀tá pa ńlá rí. Ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀? Wọ́n níjàmbá okó ọkọ̀ ológo ni fún bàbá. Ta ní ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ìjàpá? Kó ṣì kó lórí cyberspace wájọ, kó ṣì kúrò. Ìyàbọ̀ kọ́ ni problem ẹ̀, Davido kọ́ ni predicament ẹ̀. Ìyẹn ni àdáni kan gbélé, àdáni kan sùn. Ẹ̀wọ̀n ní ìsìn bàbá àwọn kọ́mọ́ bẹ́ẹ̀ òru ẹ̀ náà wọ́n wà dídì rìn. Gbogbo àwọn ọmọ, gbogbo àwọn olùlọ́yọ̀ ló kàwé mẹ́. Irú ẹ̀ wọ́n wà. Kí lábọ̀dọ̀ ṣe ìwé tó kà tí àwọn máa gbé lò sí ẹ̀. Exercise book tó fi kọ ABC ajá dé bàtà ẹ̀ bá lọ́wọ́ Kẹ́mi yóò gbé jáde ni. Nígbà tí wọ́n pé gbogbo ìwé táwọn fi KBC wọ́n ti ta sílé onígúgúrú àtẹ̀pà àti dóńkùà. Ẹ bá wèrè lọ́wọ́ ẹ̀ ni, ó kàn kó pépà kiri ni láì ṣo ní púùlù. Àfi tí máa ń sùn tó bá jáde fún ẹ, máa jáde fún ẹ. Tó bá tún ti dárúkọ Davido, máa jáde fún ẹ. Mi ìfà méjèèjì ṣeré o, ọmọ ìyá aláṣàbí ni wọn. Correct. Nígbà tó fún mi lówó Christmas, Davido fún mi lówó Christmas, mi ò tọrọ, wọ́n máa ń tọrọ ni. Alágbèéniwọ, àwa ṣiṣẹ́ débẹ̀ la ṣe mọ̀ wọn. Wọ́n ṣe fẹ́ mi, mo ṣiṣẹ́ débẹ̀ ni. Yá a kọjú sí àwọn Fúnláyọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ní àwọn tó ń blog yẹn, máa kọjú sí wọn.